Professor Akíntóyè fìgbà kan sọ wípé.
Tún mi ṣe last born náà, ayọ̀ ti fọ́ orí ẹ.
Professor Akíntóyè sọ wípé.
Yàrá, mo máa ń rí ẹ lórí TikTok tó máa ń ṣàwọn fídíò sórí.
Dr. Mr. Fìgbà kan sọ wípé.
Ẹ̀yin ọmọ yìí, ẹ̀ kì í kàwé, ẹ̀yin lè máa ń kó bára yín ẹ ti.
Dr. Mr. Ọláìyá fìgbà kan sọ wípé.
Ah, ẹ̀yin ọmọ yìí, ẹ kì í kàwé rárá rárá. Ìgbà tí mo ṣì wà ní stage yìí, tẹ́ bá rí bí mo ṣe máa ń kàwé.
Dr. Mr. Ọláìyá fìgbà kan sọ wípé.
Àbíbá, ó tún ti dé. O kì í ṣọmọ kíláàsì mi rárá rárá rárá.
Professor Akíntóyè fìgbà kan sọ wípé.
Pé o mọ̀ pé ò serious, o ò serious o.
Professor Mrs. Aládésanmí fìgbà kan sọ wípé.
Stephen, o ò mọ mọ́tò wa. Professor Mrs. Aládésanmí fìgbà kan sọ wípé.
Ṣé wà lọ́dọ̀ mi ṣá? Èmi ò rò pé wà lọ́dọ̀ mi o, sí lọ́dọ̀ mi.
Dr. Mrs. Ọláìyá was said.
Ẹ̀yin ọmọ yìí,